Aláròye máa wí o.
Àwọn ọmọ ẹgbẹ́ APC tako èsì ìdìbò abẹ́lé wọn lolùyọ̀lẹ̀. Bíi ẹni tí ìṣó gún lẹ́sẹ̀ lára ṣe ń kan ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀, ìyẹn All Progressives Congress (APC), lẹ́kùn ìdìbò ìjọba àpapọ̀ Olúyọ̀lé nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ara tó ń kan wọ́n kò ṣẹ̀yìn èsì ìdìbò tí wọ́n dì níbẹ̀ láti yan olùdíje fún ipò ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílùú Àbújá. Wọ́n ní ìbò tí àwọn dì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 yìí yàtọ̀ pátápátá sí èsì ìkéde tí wọ́n gbé jáde fún gbogbo ayé. Ọ̀kan nínú àwọn olùdìbò ọ̀hún tó bá Aláròye sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí fìdí rẹ̀ múlẹ̀ pé Ọ̀nàrẹ́bù Abiodun Gbọ́lágadé ló ní ìbò tó pọ̀ jù lọ. Ìbò tí wọ́n dì fún ọkùnrin yìí nìkan tayọ ìbò tí àpapọ̀ àwọn olùdíje márùn-ún yòókù ní. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé orúkọ Ọ̀nàrẹ́bù Tolúlọpẹ́ Àkàndé Ṣádípẹ̀, obìnrin tó di ipò tí wọ́n ń jà sí yìí mú lọ́wọ́lọ́wọ́ ni wọ́n kéde pé ó jáwé olúborí. Gẹ́gẹ́ bó ṣe sọ, 225 ní gbogbo ìbò tá a dì lẹ́kùn ìdìbò Olúyọ̀lé láti yan olùdíje fún ipò aṣojú-ṣòfin. Ìbò tó fi márùndínlẹ́gbẹ̀rún 2,300 nínú gbogbo ìbò yìí ni wọ́n dì fún Ọ̀nàrẹ́bù Gbọ́lágadé nìkan, nígbà tí ìbò Ọ̀nàrẹ́bù Ṣádípẹ̀ kò ju 33 péré lọ. Àbájáde ìbò tá a dì tí àwọn aṣojú àjọ INEC mójútó ni mo sọ fún yín yẹn o, ṣùgbọ́n wọ́n ti yí èsì ìdìbò yẹn padà kó tóó dé Àbújá, nítorí orúkọ Ọ̀nàrẹ́bù Ṣádípẹ̀ la rí wípé wọ́n kéde dípò orúkọ Ọ̀nàrẹ́bù Gbọ́lágadé tó wọlé ìdìbò. Bí wọ́n ṣe wáá gbé ẹni tó ní ìbò 33 lérí ẹni tó ní kọjá 2,000 ìbò ni kò wáá yé wa báyìí o. Ohun tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ ọ̀pọ̀ àwa ará Olúyọ̀lé nínú, nítorí níṣe ni wọ́n fẹ́ẹ́ jẹ́ kí wàhálà wa ó já sásán pẹ̀lú bí wọn kò ṣe fẹ́ẹ́ ka ìfẹ́ ọkàn wa sí. Èyí sì ta ko ìlànà ètò ìdìbò alákòóyàwó tí Ààrẹ Tinubu ń fọn rere rẹ̀ pátápátá. Kì í ṣe pé a kò fẹ́ràn Ọ̀nàrẹ́bù Ṣádípẹ̀ o, ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe kéde orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó wọlé ìdìbò yìí, bí ìgbà tí ènìyàn bá ń jẹ níbi tí kò ṣe sí nìyẹn. Ìyànjẹ ló sì jẹ́ fún ẹni tí àwa ọmọ ẹgbẹ́ dìbò yàn. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ọ̀kan nínú àwọn alága wọ́ọ̀dù níjọba ìbílẹ̀ Olúyọ̀lé, Ọ̀gbẹ́ni Wàsíù Adeleke, fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti ṣetán láti gbé awuyewuye èsì ìdìbò náà lọ síwájú ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ APC lórílẹ̀‐èdè yìí. Ó ní a ti ń sa àwọn ẹ̀rí tá a ní jọ láti jẹ́ kí àwọn aláṣẹ ẹgbẹ́ wa lápapọ̀ mọ̀ wípé ọ̀tọ̀ ní ìbò tá a dì, ọ̀tọ̀ lèsì tí wọ́n lọ́ọ́ kéde. Níṣẹ́ ni wọ́n kàn fẹ́ẹ́ fọwọ́ ọlá gbá wa lójú. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.